Nítorí pé Mo Jíire lètò, ètò ni Mo Jíire. Mo ti wà níkàlẹ̀ pẹ̀lú àlejò mi tí èmi àti wọn tí àjọ máa gbé ọ̀rọ̀ tó lè dá wa lẹ́kọ̀ọ́, tó lè dá ẹ̀yin náà lẹ́kọ̀ọ́.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ohun tí à ń gbìyànjú àti gbéwò lónìí ni pé à ń wo bí àsìkò yìí ṣe rí, kí ni àwọn ohun tí àwọn òwò kéékèèké, kí ni àwọn tó nílò, bá ṣe lè gbé lárugẹ, bá ṣe lè sọ di ńlá.
Àwọn Yorùbá sọ pé aṣọ ọgbà la máa ń dá fún gbà. Ṣe rí bí gbà bá ṣe gbà náà la ṣe máa ṣe kíni la ṣe máa ṣe, torí pé ká má bàa bọ́ sí oko ẹ̀tẹ́.
Ṣe máa
Ṣe rí òwò kéékèèké, Yorùbá ní ìhun kéékèèké báyìí ní padà ń di ńlá mọ́yàn lọ́wọ́ lópin ìgbà tí ẹ̀ ń bá ti ṣe bó ti ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Ṣe rí tọ́rọ́kọ́bọ̀, ó máa ń ní àkójọ dáadáa lópin ìgbà tẹ́dá bá mọ ohun tó ń ṣe pẹ̀lú ẹ̀. Ṣẹ́rí àkọ́kọ́ ń bẹ̀ ni pé tí máa kọ́ fẹ́ kí gbogbo oníṣòwò kọ́kọ́ lọ ní lọ́kàn, ó ní bẹ̀rù Ọlọ́run. Lórí torí pé gbogbo tẹ́lẹ̀ bá fi ṣe láì tó bá ti fi bẹ̀rù Ọlọ́run pilẹ̀, yóò yọrí sí dáadáa. Ṣẹ́rí tí a bá ti bẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo àwọn tá à ń ṣe, ẹ rí i pé ìrìn àjò wa náà ṣe kí ni ayé akọmọ kébé. Lóòótọ́ Yorùbá ní oníṣòwò tó bá mọjọ́ ọjà á mọjọ́ kú. Bẹ́ẹ̀ sì ni ẹ̀dá tó bá mọ orú òwò tó yẹ kó ṣe ló máa tètè ń rú là. Èèyàn kì í gbọ́ pọ́jà tá à ń ṣómólú kó lóun fẹ́ lọ pàtà ọjà ńbẹ̀, ó lè má jẹ́ pé bẹ́ẹ̀ gangan lọ́jà ṣe kí ni ló ti tà.
Ọjà ẹ ti máa tà
Bẹ́ẹ̀ ni kí Táyé má rò pé torí pé Kọ́hìndé ń ta pure water kọ́ lóun náà fẹ́ gbégbá pure water, ó lè má jọ̀nà tiẹ̀ ló fi jẹ́ kó lóka kọ́kọ́ ṣàwárí ara ẹ̀ pé orú òwò wo ni mo lè ṣe tí mo lè kówó lé lórí tí ò fi ní bọ́ sóko parun.
ni mo lè ṣe.
Ìyẹn kọ́kọ́ já kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bá fẹ́ sọ pé òun fẹ́ ṣòwò. Tẹ́lẹ̀ bá wá rí òwò tó fẹ́ ṣe ṣe, tó bá di pé èèyàn fẹ́ ṣòwò, ṣẹ́rí kíní kan á ń pè ní òtítọ́ ọnú. Torí ẹ̀dá tó bá lòtítọ́ pẹ̀lú ohun tó ń ṣe, orú òwò bíi bẹ́ẹ̀ á yá láti tètè rí ọ̀nà àbáyọ. Torí ló fi di pé ọ̀pọ̀lọpọ̀ ọlọ́jà lénìí, irọ́ tẹ́pọ̀lọpọ̀ fi kún ọjà ló fi ń di nǹkan ẹ̀mí mọ́ lọ́wọ́. Ṣebí láyé ìgbà kan bí èèyàn bá bẹ̀rẹ̀ òwò yóò kódà ẹ jẹ́ ń gbẹ látòrí oúnjẹ tó kéré jù tá pè ní búrẹ́dì. Tá bá lọ ilé iṣẹ́ búrẹ́dì nígbà tá bá gba búrẹ́dì, wọ́n á kó fún yín ni. Tẹ́ bá lọ tà á tán lẹ́sẹ̀ máa wá kówó wá.
Ṣe máa wá sanwó.
Ṣùgbọ́n lénìí kò rí bẹ́ẹ̀ mọ́, nítorí pé nígbà tẹ́lẹ̀ mi bá tajà tán yóò gbowó lówó, yóò gbé sọdá ni. Ṣé wọ́n tó gbowó ẹnìkan sọdá, ó rẹ́ni bí bẹ́ẹ̀, báwo ló ṣe fẹ́ kóun náà ṣe kí ni kó rówó ṣe kó fi jèrè? Ìyẹn jẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó ń ba òwò jẹ́.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.
Ẹ jẹ́ kí wọ́n á wọlé báyìí bí tí mo ti ní mò ń bọ̀ yìí. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé wọ́n máa wò ó pé ìyàwó mi, mi fẹ́ kó ṣiṣẹ́, ìyàwó mi fẹ́ kó ṣe, kó ṣáà máa full kó ṣáà máa wà nínú ilé, kó ṣáà máa ṣe.
Full housewife ló fẹ́ fẹ́ ẹ, ó dà bẹ́ẹ̀ náà, ó dà bẹ́ẹ̀ náà.
Mo máa fẹ́ kí ẹ̀yin kàn sọ, tẹ́ mọ̀ pé kì í ṣe gbogbo ọkùnrin ló like kí ìyàwó ẹ̀ stress lóòótọ́.
Ẹ ṣe rí orúbi tẹ sọ yẹn, ẹja tá a ṣì rí rẹ̀ fúnra wa. Ojú kòkòrò lè ní jẹ́ bẹ́ẹ̀. Tọkùnrin kan bá ní kíyàwó òun jókòó lé kó má ṣiṣẹ́, ní tó ń ṣe
Lè má fẹ́ ìyàwó ẹ̀ fún wàhálà.
kò fẹ́ fún wàhálà àkọ́mọ́ mi. Ní tó ń ṣe ni pé òun wò pé bí tí àwọn bá ti ń ṣòwò yóò máa ṣe gbẹrẹgà ṣòwò ńlé. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, a tún máa wò níwò pé bóyá a máa ṣe ranù ń ta. Ṣẹ́gẹ́ mi sìn ló ń jẹ́ kọkùnrin mi ṣe pé irọ́, wọn ò fẹ́ kíyàwó òun ṣiṣẹ́, wọn ò fẹ́ kíyàwó òun ṣe wàhálà jẹ́ kíní kan. Kò lè dágbé bùkátà nulẹ̀. Tọkùnrin bá lóun fẹ́ dágbé, ó fẹ́ jẹ gbèsè. Ṣé bóyá fẹ́ jẹ gbèsè, kó lọ rántí pé jọkànjọkàn ń bọ̀, tó bá ṣẹlẹ̀ pé tó bá jẹ ẹ̀, níbo nìyàwó yẹn ti fẹ́ bẹ̀rẹ̀? Níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀?
Ṣé ẹ wá ṣé ẹ wá rò pé
Ṣé pé tí ò mọ lára tẹ́lẹ̀ ó máa ṣòro ṣe?
ṣé ẹ wá rò pé ìyàwó mi má ṣiṣẹ́ jókòó sílẹ̀, ẹ rò pé àwọn obìnrin gangan náà la lè gba nǹkan yẹn lọ́wọ́, la lè gbára wa sílẹ̀ lọ́wọ́ nǹkan yẹn?
Ẹ lè gbára yín sílẹ̀ lọ́wọ́ nǹkan ẹ̀, torí pé tẹ bá bẹ̀rẹ̀ pé irọ́ mi ò ní gbà mí ṣe kíkan, wọ́n á sọ ẹ́ dálágídí, wọ́n á sọ ẹ́ dòbìnrin alẹ́ oníwà burúkú, wọ́n á sọ inú ó lè dá lérú.
Ẹ lè dá lérú
Bí kì í ṣe pé sùúrù lájọ fi tò. Tẹ bá fẹ́ kọ́rọ̀ ọkùnrin bẹ́ẹ̀ gbọ́ àgbọ́yé, ẹ máa pè jókòó nípa ọ̀dẹ. Mi ò ní sọ pé n tó ń sọ ò tẹ́ mi lọ́rùn kan. Kódà kó máa fún mi 1 1 million every month end, ò ń ṣe o. Ṣùgbọ́n rántí pé jọ̀kànjọ̀kan ń bọ̀ o. Bọ́lọ̀ ń bá ní èmi ni máa kọ́kọ́ kú, bó sì jẹ́ ọ̀nà òkọ̀kọ̀ kú, tí kíni bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ńbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ yìí?
pẹ̀lú àwọn ọmọ.
Ṣẹ́gẹ́ mi sìn, ìrìn ọjọ́ iwájú ni kéèyàn dá kọ́kọ́ roko tó pàṣẹ pé ǹjẹ́ tí kíni bá rí báyìí, ńbo lẹ́ni yìí ti fẹ́ bẹ̀rẹ̀?
Mò ń bọ̀, mò ń bọ̀.
Ṣebí torí àbámọ̀ ni.
Tó ẹ̀yin aráalé, ẹ rí nọ́mbà tí ó ń lọ lójú móhùnmáwòrán yín yẹn, ẹ láǹfààní àti pè wọlé o, kí àwa náà kí àjọ dá sí i. N tá à ń gbé yẹ̀wò ni bóyá nǹkan méjì ní ká. À ń wò pé kí ni nǹkan tí òwò kéékèèké, kí ni àwọn tó nílò, bóyá ẹ̀yin oní Ṣe rí lára yín? Ṣé ó tiẹ̀ lẹ́tọ̀ọ́ kóbìnrin kó má níṣẹ́ kankan tó ń ṣe rárá? Tí ẹ bá fẹ́ pè wọlé, àwọn tí ẹ máa láǹfààní àti dá sí òun lànà ń bẹ̀ fún yín. Ẹ wá jọ nítorí Ọlọ́run, ẹ bá wa yí ẹ̀rọ tẹlifíṣàn yín, kò bá jẹ́ ẹ̀rọ ìléwọ́ yín náà lẹ fi ń wò wá, ẹ ṣàrọ̀ra bá wa yí lọ sílẹ̀ dáadáa ká lè jọ ní àǹfààní àti gbọ́ ara wa yé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹni ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín lọ́wọ́lọ́wọ́ báyìí. À ń gbọ́ yín.
Náà so ṣe á rí àwọn ọkùnrin, ká jọ torí tọlọ́run, ẹ jẹ́ ká fi ọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè bàá mọ́, torí wọ́n ní káfọ̀tún wọ̀tún káfòsì wòsì lọ́wọ́ fi ṣe kíni lọ́wọ́ fi mọ́. Ṣe á rí bí ẹ bá ń rò nírò pé agbára mi gbé, kò sí tí mi lè sọ, owó yìí wà, mi ìfẹ́ yàwó mi fún wàhálà, á ní kóbìnrin ṣe wàhálà kọ lóòótọ́, ẹ̀tọ́ wa ni.
Ìfẹ́ ìyàwó mi fún wàhálà.
Ṣùgbọ́n ẹ máa rò nírò yìí pé ǹjẹ́ tó bá bá bákan ẹ̀mí ìdè, ńbo ló fẹ́ gbà, báwo ló ṣe fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ tó bá ní lọ́wọ́, èlò la fẹ́ fi ilẹ̀ fún tó fẹ́ ká bùkátà? So ìyẹn ni kí jẹ́ ká kọ́kọ́ máa rò.
Àti wípé èmi tiẹ̀ máa ń rò lọ́dọ̀ mi gan pé àwọn ọkùnrin, ìpè tí wọlé. Hello, Ọlọ́run ló ń tò ó. Ẹ káàárọ̀ o, ojúmọ́ ire o. Ṣé dáadáa lẹ jí? Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá sà?
Orúkọ mi ni Arúgbó Kazeem Ọmọjọ Ibo Ọ̀dàmọ́lúwọ́ láti Ìjẹ̀ṣà.
Láti Iléṣà.
Lè ṣá
Ǹjẹ́ gbọ́ àwọn ìbéèrè tá a nà ń bẹ̀ síta yẹn?
Bẹ́ẹ̀ ni mà.
Jẹ́yìn lè gbà kíyàwó yín má ṣiṣẹ́?
Mi lè gbà, mi lè sọ pé kí àwọn mi máa ṣiṣẹ́ o, because gbogbo nǹkan lọ lọ́dún lọ́dún ilé kò ní sí báyìí, ẹni tí máa kò iṣẹ́ kò ní. Ṣé màá sọ pé kíkà máa jalè ní àbíṣẹ́ tí ìlú láti ló fẹ́ bẹ̀rẹ̀? Mi ò lè sọ pé kí àwọn mi máa ṣiṣẹ́ o.
Ìhun tó tún dàbí ibẹ̀ náà ni wípé àwọn okòwò kéékèèké, kí ni nǹkan tí a ní láti jẹ́ kí okòwò kéékèèké kó gbèrú sókè? Kí làwọn nǹkan tẹ́ ẹ rò pé a lè ṣe?
Nǹkan tí mo gbé a lè ṣe bẹ́ẹ̀ ni pé lóòótọ́ kì í ṣe pé gbogbo wa náà la lágbára láti ta establish business láti fún ìyàwó wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But àwọn ọjà kékeré kan wà tó yẹ kó lè produce tó mú wọlé. Látàrí pé tí ìyàwó yẹn bá ń ṣe díẹ̀ díẹ̀ kékeré, wà láti ibẹ̀ Ọlọ́run á sọ lójijì.
Àmín. Ẹ ṣé gan bàbá wa, àdúpẹ́ láti Iléṣà, kẹ́ni nice day o.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.
ọ̀kadà bẹ́ẹ̀.
Hello. Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀, àwa náà ń gbọ́ra wa lọ́dọ̀ yín. Ẹ káàsán, kí lorúkọ yín, ibo la ti ń pè wá? Orí ètò Mojíire lẹ́wà. Ẹ bá mi yí tẹlifíṣàn yín lọ sílẹ̀. Ẹ káàárọ̀ sà, ṣé dáadáa lẹ jí o? Tó mo rò bí ẹ láǹfààní àti gbọ́ àwọn ìbéèrè tí a nà ń bẹ̀ síta yẹn. Kí lẹ fẹ́ sọ fún wa lórí ẹ̀?
Tá a fẹ́ sọ náà ni pé àwọn ọkùnrin ká dáyàwó wa lóko. Bí ká dáná oko, bí example tí èmi sì ká dáná oko. Owó yẹn gan kì í fi bẹ́ẹ̀ lọ déédéé. Àìdá ọmọ gbogbo wa dáná oko, at least kì í ṣe àṣẹ tí tó oúnjẹ ta fún yẹn náà tá a bá ṣe rí inú ẹ̀ tó lè tọ́jú àwọn ọmọ, a lè tún increase ẹ̀. So obìnrin wà dáadáa lóko ló ń gbé ara ẹ̀ ló mọ̀.
Mọ iye ẹ̀.
Ó ná fún rẹ̀, ó ṣe kú díẹ̀ náà tọ́jú àwọn ọmọ wa tí wọ́n bá sí nílé. Tó tí ẹ bá rí ìyàwó ọkọ wa o, a lè ṣe báyìí, a lè ṣe báyìí, a dẹ̀ tún fún yàn lómi láti gbà. So ẹrú náà ń wá owó náà láti fún ẹni bẹ́ẹ̀. Pé kò sí nílé bọ̀ èèyàn ń kọ́ ní fáwọn ọmọ.
Bẹ́ẹ̀.
So ìyẹn ni. Then nípa ẹbí tẹ́ni owó kékeré báwo ló ṣe fẹ́ gbèrú sí. So ní Nàìjíríà yìí sìn, ẹ̀rù ń bà wá láti gbówó ní owó kékeré. Ní owó kékeré tó bá tún gbówó lé, tó bá tún padà sọ́jà tó tún yẹn rà, ìyẹn tún wọ́n sí. So ìyẹn ni. So owó kékeré àwa náà èmi náà tún ìyẹn lè ṣe láti fi bẹ̀rẹ̀ owó kékeré láti fi sókè bọ̀. Àti ẹ̀ bá fowó kékeré bẹ̀rẹ̀ kò ní àgbà tí ẹ bá tún gbọ́jà, àtún lè tún dín báyìí, àtún gbọ́jà, àtún dín báyìí. Bákan náà àtún báyìí. Ìyẹn fẹ́ rówó yẹn láti fi kún owó yẹn. So èèyàn á dẹ̀ rówó láti ṣe
Ọlọ́run á ṣàánú.
kékeré. Owó ni a fẹ́ kó lè kówó yẹn má lọ waste. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan sìn, tó bá ràn mí lọ́wọ́,
Kí ẹ gbìyànjú láti bẹ̀rẹ̀ láti ibì kan, àti pé ẹ ọ́ sọ nǹkan kan mo fẹ́ fún ọ létí kó tó di pé wọ́n lọ ni o.
Ṣé ẹ ń tọ̀sán ẹ torí ẹ̀sẹ̀ náà lèmi fẹ́ kọ́ gbọ́n kankan. Ṣé rí nígbà míì ẹ lè máa ṣòwò kan, tẹ́ bá rí pé òwò yẹn fẹ́ di pé ó fẹ́ dojúrú, ẹ tún cross síbòmíì, ló fi ń di pé oníṣòwò ń dó lójú kan.
Ó yá, ẹ sọ fún wọn.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.
Àsìkò tá à ń wò yìí kò bá wa ṣọ̀rẹ́.
Kò bá aṣọ rẹ o.
Ẹ ṣe kan tá a pè yín náà nìyẹn. Gbogbo ẹ̀yin ará ilé, eléyìí tí ẹ bá rí wípé ó máa wúlò fún yín nínú gbogbo àwọn àṣàrò ọ̀rọ̀ tí àwa sọ ń bí, torí pé àwa kàn wí tiwa ni, ṣùgbọ́n ẹni tó bá létí inú kò máa ń da kí wọ́n máa gbọ́. Àwa tá a dẹ̀ jẹ́ obìnrin náà tí àwọn kan wá ń wò wá ṣùṣùṣù tó ń wo bóyá mo dé ẹ lókòwò yìí, ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa fi ẹ̀mí ìmoore hàn. Ẹ kò yí sí o, kápò èèyàn kan ṣòfò, kápò tèèyàn kan kún, ṣé àwọn pé kò yí sí. Ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa fi ẹ̀mí ìmoore hàn sí àwọn tó jẹ́ ọkọ wa yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún wa, gbogbo ohun tí a bá mọ̀ pé a lè ṣe, tó bá jẹ́ pé ti ẹnu wa ni ká ṣe níwọ̀ntúnwọ̀nsì, àbí aṣọ òmúròde òun ni ká ṣe ní ìwọ̀ntúnwọ̀nsì, tó fi máa di wípé àwọn okòwò wa kéékèèké àfìdí tó ń dàgbàsókè, àfìdí tó ń gbèrú. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa ṣe é. Jìrì èmi ọmọ yín Ọlábísí Òrèǹtẹ̀ yín náà ní sọ fún yín lásìkò yìí pé ẹ máa yáṣẹ́ o. Ajé àfìlè wa ṣe bùgbé, torí pé òní báyìí gangan ni ọjọ́ ajé. Ó dàárọ̀.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.